Àwọn ọ̀rẹ́ àti alábàáṣiṣẹ́pọ̀ ìjọ Joyce Meyer ló ṣe onígbọ̀wọ́ ètò tó kàn báyìí.
Ṣùgbọ́n dìgbà tí a bá fẹ́ nǹkan tí Ọlọ́run fẹ́ ju bí a ṣe fẹ́ nǹkan tí àwa fẹ́ lọ. Dìgbà tí ẹ bá fẹ́ nǹkan tí Ọlọ́run fẹ́ ju bí ẹ ṣe fẹ́ nǹkan tí ẹ̀yin tí ẹ fẹ́ lọ. Dìgbà tí ẹ bá lè sọ fún Ọlọ́run nítòótọ́ pé eléyìí ni kò bá wù mí láti ní Ọlọ́run, ṣùgbọ́n dákun má fún mi tí kì í bá ṣe nǹkan tí o fẹ́ kí n ní. Lálẹ́ yìí mo fẹ́ bá yín sọ̀rọ̀ nípa bí ipò ọkàn yín ṣe ṣe pàtàkì tó. Kí ni ipò ọkàn yín? Mi ò sọ̀rọ̀ nípa ọkàn tó ń lù láyà yín o. Mò ń sọ̀rọ̀ nípa ọkàn ọmọ ènìyàn, ibi tó jinlẹ̀ jùlọ nínú ìṣẹ̀dá wa, nǹkan tí Ọlọ́run ń pè ní ọkàn wa. Ṣé ẹ ní ìtẹ́lọ́rùn? Kí ló ń ṣẹlẹ̀ nínú ibẹ̀ yẹn? Ṣé ẹ̀ ń gbẹ́kẹ̀lé Ọlọ́run bó tilẹ̀ jẹ́ pé àwọn nǹkan kan wà nínú ayé yín tí kò yé yín? Tàbí bóyá ṣé ọkàn yín kún fún ìdàrúdàpọ̀ tí kò sì kàn ní ìtẹ́lọ́rùn tó bẹ́ẹ̀ nínú ibẹ̀? Ṣé inú yín dùn fún àwọn ẹlòmíràn nígbà tí wọ́n bá ń rí bùkún gbà? Báwo ni nígbà tí wọ́n bá rí nǹkan tí ẹ̀yin fẹ́ gbà tí ẹ̀yin ò sì rí gbà, ṣé inú yín sì máa dùn? Ṣé ẹ gbẹ́kẹ̀lé Ọlọ́run tó láti sọ pé Ọlọ́run tí ò bá fún mi ní ìyẹn nígbà náà kò tí ì tọ̀nà fún mi nìyẹn. Ó sì ní nǹkan tó dára jùlọ lọ́kàn fún mi. Mo sì mọ̀ pé ó nífẹ̀ẹ́ mi, ò sì ní láéláé yọ mí kúrò nínú àwọn ìbùkún rẹ̀. Ó sì dáa gidi láti ní ọkàn tó ní ìdùnnú. Ó dára gidi láti ní ọkàn tó ń ní ìgbẹ́kẹ̀lé. Iye ìfura wo ni ẹni tó ń lọ kiri nínú ibẹ̀ yẹn? Ṣé ẹ̀ ń bínú sí ẹnìkan? Ṣé ìkórìíra wà nínú ọkàn yín? Ṣé bóyá ẹ kàn bínú díẹ̀ sí Ọlọ́run nítorí pé ayé yín ò já sí nǹkan tí ẹ rò wípé ó máa já sí gangan? Ẹ ní àwọn ìtakò kọ̀ọ̀kan àti ìdájọ́, àwọn èròkérò kọ̀ọ̀kan. Ṣé ẹ mọ̀ Ọlọ́run pè wá láti ní ọkàn tó jẹ́ pípé? Ọ̀rọ̀ pípé sì lè jẹ́ nǹkan tó ń dẹ́rù bani gidi fún wa. Ṣùgbọ́n mo lè sọ eléyìí fún yín wípé mi ò gbàgbọ́ pé níwọ̀n ìgbà tí a bá wà nínú ara ọmọ ènìyàn pé a máa láéláé ní ìwà pípé. Ṣùgbọ́n mo gbàgbọ́ pé a lè ní ọkàn tó jẹ́ pípé. Kò dá yín lójú, ṣùgbọ́n kò burú. Ẹ rí. Ó sì máa ń ṣẹlẹ̀ nípasẹ̀ dídàgbà. Nípasẹ̀ dídàgbà. Ìkankan nínú wa ò tí ì débẹ̀, ṣùgbọ́n a lè dàgbà. Àti pé mo ní ìgbàgbọ́ wípé Ọlọ́run máa kúkú ní ẹnìkan tó ní ọkàn pípé. Ẹ jẹ́ ká kàn sọ fún ìṣẹ́jú kan wípé ọkàn pípé jẹ́ ẹnìkan tó fẹ́ ṣe nǹkan tó tọ̀nà pẹ̀lú gbogbo ọkàn rẹ̀. Àbí? Torí náà ṣe rí nígbà tí mo sọ pé ẹ lè ní ọkàn pípé, gbogbo yín dàbí. Àní àwọn díẹ̀ nínú yín pàtẹ́wọ́, ṣùgbọ́n ẹ dà bákan bíi pé. Ṣùgbọ́n ṣé rí, mi ò kí ń ṣe nǹkan tó tọ̀nà. Nínú gbogbo ipò lójoojúmọ́ ayé mi, kí n sọ tòótọ́, lójoojúmọ́ ó ṣeéṣe kí n má ṣe nǹkan kan ní ọ̀nà tó tọ̀nà. Ṣùgbọ́n mo fẹ́ ṣe nǹkan tó tọ̀nà. Àmín. Tí ẹ bá sì fẹ́ ṣe nǹkan tó tọ̀nà, ó sì ṣeéṣe kó jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ yín ló ní ìmọ̀lára yẹn, bí bẹ́ẹ̀ kọ́ ẹ ò ní sí ní ibí yìí lálẹ́ yìí. Àní àfi tó bá jẹ́ pé ẹ kàn nífẹ̀ẹ́ àwọn ayẹyẹ tàbí pé ẹ nífẹ̀ẹ́ ohunkóhun tó bá wà nínú gbọ̀ngàn ńlá. Mi ò mọ̀, ṣé mọ̀. Ẹ kàn rò pé mo jẹ́ obìnrin aláwàdà kan tàbí nǹkan kan kẹ́ bá lè mọ̀. Ṣùgbọ́n ní gbogbo ìgbà, àwọn tó máa wá fúnrú nǹkan báyìí lẹ́yìn tí wọ́n ti fi gbogbo ọjọ́ ṣiṣẹ́, àwọn díẹ̀ nínú yín ti rìnrìn àjò, ẹ sì ti gba ilé ìtura àtàwọn nǹkan. Ẹ fẹ́ kẹ́kọ̀ọ́, ẹ fẹ́ dàgbà, ṣé mọ̀. Ṣùgbọ́n mo fẹ́ kí ẹ fi sọ́kàn bí a ṣe wà níbí lálẹ́ yìí wípé a ò kàn bá ẹ̀yin nìkan sọ̀rọ̀, ṣùgbọ́n mílíọ̀nù lọ́nà mílíọ̀nù àwọn èèyàn ló wà tí wọ́n ń gbọ́ ìwàásù yìí kan náà ní gbogbo àgbáyé. Ó sì dá mi lójú dáadáa wípé láàrin gbogbo àwọn èèyàn wọ̀nyẹn, wípé ó ṣeéṣe kí àwọn díẹ̀ wà tí ìwà wọn ò dàbí pé mo fẹ́ ṣe gbogbo nǹkan ní ọ̀nà tó tọ̀nà. Nítorí náà, mo nírètí pé nǹkan tí mo máa sọ lálẹ́ yìí máa ran àwọn díẹ̀ nínú wa lọ́wọ́ láti mọ̀ wípé àfìgbà tá a bá fẹ́ nǹkan tí Ọlọ́run fẹ́, inú wa ò ní láéláé dùn. Àfìgbà tí a bá fẹ́ nǹkan tí Ọlọ́run fẹ́, inú wa ò ní láéláé dùn. Báyìí, gbogbo wa là ń lo ọ̀pọ̀lọpọ̀ àkókò láti gbìyànjú jíjẹ́ kí Ọlọ́run fún wa ní nǹkan tí a fẹ́.
Ṣùgbọ́n dìgbà tí a bá fẹ́ nǹkan tí Ọlọ́run fẹ́ ju bí a ṣe fẹ́ nǹkan tí àwa fẹ́ lọ. Dìgbà tí ẹ bá fẹ́ nǹkan tí Ọlọ́run fẹ́ ju bí ẹ ṣe fẹ́ nǹkan tí ẹ̀yin tí ẹ fẹ́ lọ. Dìgbà tí ẹ bá lè sọ fún Ọlọ́run nítòótọ́ pé eléyìí ni kò bá wù mí láti ní Ọlọ́run, ṣùgbọ́n dákun má fún mi tí kì í bá ṣe nǹkan tí o fẹ́ kí n ní. Màá lọ sí apá ibí yìí, màá sì bá àwọn èèyàn wọ̀nyí sọ̀rọ̀. Mo fẹ́ gbà yín níyànjú pé kí ẹ gbàdúrà bẹ́ẹ̀ yẹn. Ìyẹn jẹ́ àmì ọkàn pípé. Ọlọ́run, nǹkan tó wù mí láti ní nìyí. Mo fẹ́ eléyìí. Ẹ lè béèrè fún ohunkóhun. Ṣùgbọ́n Ọlọ́run, tí kì í bá ṣe nǹkan tí o fẹ́ kí n ní nígbà náà, má fi fún mi, nítorí pé bó tilẹ̀ jẹ́ pé mo fẹ́ ìyẹn, mo fẹ́ nǹkan tí o fẹ́ ju bí mo ṣe fẹ́ nǹkan tí èmi fẹ́ lọ. Báyìí àdúrà tó ní agbára nìyẹn níbẹ̀ yẹn. Ìyẹn sì tó ìdíyelé ọkọ̀ tí ẹ wọ̀ débí yìí. Torí mo lè sọ fún yín pé tí ẹ bá lọ sílé tí ẹ sì bẹ̀rẹ̀ sí ní gbà yẹn ládùúrà, orí mi ò, àwọn nǹkan tó dára kọ̀ọ̀kan máa ṣẹlẹ̀ o. Báyìí, mo ní atọ́ka méje ti ọkàn pípé tí màá gbìyànjú láti bá yín sọ̀rọ̀ nípa lálẹ́ yìí. Mo sì mọ̀ pé Déèfù ti ń rẹ́rìn nítorí pé nǹkan tó máa ń sábà ṣẹlẹ̀ ni pé màá kẹ́kọ̀ọ́ lórí méjì tàbí mẹ́ta, nígbà náà màá wá sáré kọjá lórí àwọn eléyìí tó kù. Ṣùgbọ́n lọ́nàkọnà, a máa bẹ̀rẹ̀ níbí, a sì máa rí nǹkan tọ́lọ́run máa ṣe torí náà. Ẹsẹ̀ Bíbélì àkọ́kọ́ tí a fẹ́ yẹ̀ wò ní Kíróníkà kejì orí 16. Mo sì máa bẹ̀rẹ̀ ní ẹsẹ̀ 7. Nígbà náà ni Hanania ríran, ó jẹ́ wòlíì, ó wá sọ́dọ̀ Asa ọba Júdà, ó wí fún un pé, nítorí pé o gbẹ́kẹ̀lé ọba Síríà dípò kí o gbẹ́kẹ̀lé Olúwa Ọlọ́run rẹ, àwọn ogun Síríà ti bọ́ kúrò lọ́wọ́ rẹ. Torí náà, nítorí pé ó gbẹ́kẹ̀lé ọba ẹlẹ́ran ara dípò gbígbẹ́kẹ̀lé Ọlọ́run, ó pàdánù ogun náà. Ẹ jẹ́ kí n sọ ní kedere díẹ̀ sí i. Nítorí wípé ó gbẹ́kẹ̀lé olùdámọ̀ràn rẹ̀ tó máa ń lọ bá lọ́sọ̀ọ̀sẹ̀ dípò gbígbẹ́kẹ̀lé Ọlọ́run. Kì í ṣe pé nǹkan kan wà tó burú nípa gbígba ìmọ̀ràn o, ṣùgbọ́n ó máa dára kẹ́ kọ́kọ́ lọ bá Ọlọ́run. Àmín. Ṣé bí ogun Ethiopia àti Libya lágbára gidigidi, ṣe bí wọ́n ní ọ̀pọ̀lọpọ̀ kẹ̀kẹ́ ogun àti ẹlẹ́ṣin. Ṣùgbọ́n nítorí pé ó gbẹ́kẹ̀lé Olúwa nígbà yẹn, ó fún wa ní ìṣẹ́gun lórí wọn. Torí náà báyìí ó ń rán létí àkókò mìíràn nínú ogun. Níbi tí ó ti sọ pé báyìí, ó ṣẹ́gun ogun yẹn, wọ́n sì jẹ́ ọmọ ogun tó lágbára. Nítorí pé o gbẹ́kẹ̀lé Olúwa. Ṣé ẹ mọ̀ pé tí a bá gbẹ́kẹ̀lé Ọlọ́run, mi ò bìkítà nípa bí ogun náà ṣe tóbi tó. Ohun gbogbo ló ṣeé ṣe pẹ̀lú Ọlọ́run. Àti pé ẹni tó ń gbé inú mi tóbi ju ẹni tó ń gbé inú ayé lọ. Kò sì sí ohun ìjà kankan tí a lè ṣe sí mi tí yóò pa mí lára. Mo sì lè túbọ̀ máa sọ lọ kí n máa sọ lọ. Àmín. Ṣùgbọ́n a ní láti kọ́ láti lọ bá Ọlọ́run. Ó sì jẹ́ àmì níní ọkàn pípé níbi tí a ti máa ń fi Ọlọ́run sí ipò àkọ́kọ́. Ní gbogbo ìgbà báyìí Ọlọ́run máa ń lo àwọn èèyàn láti ràn wá lọ́wọ́, kò sí èméjì nípa ìyẹn. Ó máa ń lo àwọn èèyàn láti bá wa sọ̀rọ̀. Bóyá ẹ sì ti ń lọ bá Ọlọ́run fún àwọn èsì kọ̀ọ̀kan nínú ayé yín tí ó máa mú wá nípasẹ̀ ẹnu mi lálẹ́ yìí. À ń bá Ọlọ́run ṣiṣẹ́ papọ̀ ni. Alábàáṣiṣẹ́pọ̀ ni a jẹ́ pẹ̀lú Ọlọ́run nínú ayé. Ọlọ́run ń lò yín láti bùkún mi, ó ń lo èmi náà láti bùkún yín àti bẹ́ẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ṣùgbọ́n a ò ní rí nǹkan kan tó mú ọgbọ́n wá kankan gbà látọwọ́ ẹnikẹ́ni tí a ò bá kọ́kọ́ lọ bá Ọlọ́run. Àpẹẹrẹ kékeré kan rèé. Mo ní ìwà burúkú kan tẹ́lẹ̀ bíi tí inú mi ò bá dùn tí mo sì nílò ìgbaniníyànjú. Màá retí kí Déèfù ṣe àkíyèsí ìyẹn. Kó wọnú ọkàn mi. Ṣé ẹ mọ̀, àwọn obìnrin máa ń fẹ́ kí àwọn ọkùnrin wọnú ọkàn wọn. Ṣé kankan nínú ẹ̀yin ọkùnrin ti ṣàkíyèsí ìyẹn? Ó dáa. Àti pé ṣùgbọ́n mi ò fẹ́ rí yín fín, ṣùgbọ́n ẹ ò ní òye kankan. Ẹ kàn. Ṣé ẹ mọ̀, ẹ ò ní òye. Àti pé torí náà màá bínú sí Déèfù torí pé kò máa gbà mí níyànjú kó sì mú kínú mi dùn sí i. Ọlọ́run sì kọ́ mi pé nígbà tí mo bá nílò ìgbaniníyànjú láti wá bá òun. Ọlọ́run, mo nílò ìgbaniníyànjú. Gbà mí níyànjú.
Ṣe é pẹ̀lú agbára rẹ tàbí nípasẹ̀ ẹnikẹ́ni tí o bá fẹ́. Ṣùgbọ́n gbà mí níyànjú. Lẹ́yìn náà lẹ́ẹ̀kọ̀ọ̀kan Ọlọ́run máa lo Déèfù. Nígbà mìíràn sì rèé lẹ́ẹ̀kọ̀ọ̀kan ó máa lo ẹlòmíràn. Ṣùgbọ́n ṣé ẹ rí tí a ò bá bẹ̀rẹ̀ sí ní kọ́kọ́ lọ bá Ọlọ́run, ká gbẹ́kẹ̀lé láti lu ẹnikẹ́ni tí ó bá fẹ́ lò. A máa máa bínú sí ẹnìkan ní gbogbo ìgbà ni o. Nítorí pé gbogbo ìgbà ni ẹnìkan máa wà tí wọn ò ní fún wa ní nǹkan tí a rò pé ó yẹ kí wọ́n fún wa láti jẹ́ kí inú wa dùn sí nílé ayé wa. Báyìí ó tẹ̀síwájú láti sọ ní ẹsẹ̀ kẹsàn-án wípé nítorí ojú Olúwa ń lọ sí wá sẹ́yìn ní gbogbo ayé. Ọlọ́run ń wá ẹnìkan láti fi agbára rẹ̀ hàn fún àwọn tí wọ́n jẹ́ olóòótọ́ ọkàn tàbí tí wọ́n ní ọkàn pípé sí i. Torí náà ojú Ọlọ́run ń lọ sókè sódò káàkiri ayé. Ó ń wá ẹnìkan tó ní ọkàn pípé. Kì í ṣe eré ìtàgé pípé o, ṣùgbọ́n ọkàn pípé. Nígbà tí Ọlọ́run bá sì rí ìyẹn, nígbà náà á sọ pé mo lè fi agbára mi hàn nínú ayé rẹ. Àmín. Ọkàn pípé. Báyìí àwọn kọ̀ọ̀kan wà tí wọ́n lè díbọ́n gidi, ṣùgbọ́n òórùn ọkàn wọn ò sì ṣe é kó náà. Àwọn ọkàn burúkú àti ìwà ti ẹ̀sìn Ọlọ́run kórìíra rẹ̀. Àmín. Wọ́n ń lọ sílé ìjọsìn ní gbogbo ìgbà, wọ́n á sì ṣe léyìí, wọ́n á ṣe léyìí. Ṣùgbọ́n àwọn èèyàn kan ṣoṣo tí wọ́n lè wá sí iwájú Ọlọ́run sínú òkè mímọ́ rẹ̀ gẹ́gẹ́ bí orin Dáfídì orí 24 ṣe sọ, ní àwọn tí wọ́n ní ọwọ́ mímọ́ àti ọkàn mímọ́. Ọlọ́run fẹ́ kí a ṣe nǹkan tó tọ̀nà ṣùgbọ́n láti inú ọkàn tó mọ́. Tí a bá kàn ń ṣe nǹkan tó tọ̀nà tí ọkàn wa ò sì tọ̀nà, nígbà náà nǹkan tí à ń ṣe kò já mọ́ nǹkan kan sí Ọlọ́run. Àpẹẹrẹ tí kò le rárá. Mátíù orí 6 ó wà káàkiri gbogbo ibi. Nígbà tí ẹ bá fi fún ni, ẹ má máa fọn fèrè káàkiri níwájú yín bí àwọn alábòsí ṣe ń ṣe, pẹ̀lú ìrètí pé àwọn èèyàn máa rí àwọn. Torí náà, nígbà tí a bá fi fún ni, a ò kí ń pe èrò léra wa lórí. Nígbà tá a bá ṣe àwọn nǹkan tó dára fún àwọn èèyàn, a ò kí ń pe èrò léra wa lórí. Nígbà tí a bá gbàdúrà, a ò kí ń ṣe láti fa ojú síra wa lára. Nítorí pé tí mo bá ń ṣe nǹkan tí mò ń ṣe fún ẹlòmíràn, nítorí pé mo fẹ́ kí wọ́n ṣe àkíyèsí mi, nígbà náà mi ò ṣe fún Ọlọ́run rárá, mo ti yọ Ọlọ́run kúrò. Ṣùgbọ́n tí a bá ṣe nǹkan tí à ń ṣe sí Olúwa, nígbà náà Bíbélì sọ pé Ọlọ́run máa san ẹ̀san fún wa níwájú àwọn ènìyàn. Ṣùgbọ́n tí a bá ṣe é láti wú àwọn ènìyàn lórí, nígbà náà Bíbélì sọ ní Mátíù orí 6 pé ẹ ti gba ẹ̀san yín lẹ́kùnrẹ́rẹ́ tẹ́lẹ̀. Ìtàn kan tí mo máa ń sọ, mi ò sì tí ì sọ fúngbà díẹ̀ torí ẹ̀ máa sọ ní alẹ́ yìí. Ní ọ̀pọ̀lọpọ̀ ọdún sẹ́yìn mo máa ń ṣe èékánná mi ní ibì kan pàtó. Lọ́jọ́ kan obìnrin náà ń ṣe èékánná mi, obìnrin mìíràn sì wà tó ń dúró láti ṣe tiẹ̀. A sì ń sọ̀rọ̀, ó sì ní nọ́ọ̀sì ní òun níbi tí wọ́n ti ń tọ́jú àwọn tó ní àìsàn jẹjẹrẹ. Pẹ̀lú gbólóhùn mélòó kan sí a rí wípé gbogbo wa la jẹ́ Kìrìsìtẹ́nì. Ó sì sọ wípé ó le gidi láti rí àwọn ènìyàn nínú ipò tí wọ́n wà kí òun sì má lè. Ṣé ẹ mọ̀ sọ fún wọn nípa Jésù, wọn ò gbà wá láàyè láti bá wọn sọ̀rọ̀ nípa Ọlọ́run, ìyẹn kàn sì le gan pẹ̀lú àwọn àìní tí wọ́n ní. Mo sì ní kíní tó tóbi ńlá gbàgàdà ti Jésù yìí tí wọ́n máa ń fi kọ́ ẹ̀wù. Àti pé mo kàn, èrò yẹn kàn wá sí mi lọ́kàn pé kí n fún un ní ìyẹn. Nítorí pé tí ó bá máa wọ̀ sórí ẹ̀wù iṣẹ́ rẹ̀ nígbà náà, nígbàkigbà tí ó bá bẹ̀rẹ̀ ní sàkání àwọn aláìsàn náà, wọ́n máa rí orúkọ yẹn, orúkọ yẹn lásán máa jẹ́ ìbùkún fún wọn. Torí náà, ó ṣe mí bákan bíi ṣe mọ̀, ó yẹ kí n ṣe ní kọ̀rọ̀ ṣùgbọ́n mi ò mọ̀ bí mo ṣe lè ṣe ìyẹn. Nítorí pé obìnrin mìíràn wà tó ń ṣe èékánná mi tó jókòó síbẹ̀. Lẹ́ẹ̀kan náà, lójijì, ọmọ tó ń ṣe èékánná mi dìde, ó sì ní mo ní láti lọ sí yàrá kejì láti lọ ra nǹkan kan eléyìí tó ṣẹlẹ̀ pé ó wà ní ẹ̀gbẹ́ kejì gangan sí ìsọ̀ rẹ̀. Mo fẹ́ ra díẹ̀ nínú àwọn èròjà mi tó ti tán fún èékánná yín. Mo mọ̀ pé mo mọ̀ pé mo mọ̀ pé Ọlọ́run ló ń ṣílẹ̀kùn fún mi láti ṣe é ní ìkọ̀kọ̀, ṣùgbọ́n ṣé ẹ rí i, kíní ọkàn mi ò dára tó yẹ, mo sì fẹ́ gba àkíyèsí díẹ̀. Torí náà mo kàn dúró pẹ́ díẹ̀ tó fún un láti padà dé.
Lẹ́yìn náà mo wá ṣe àgbékalẹ̀ kan. Ṣé o mọ̀, ó ṣe mí bíi pé Ọlọ́run ní kí n fún ẹ ní eléyìí nànánánánánná. Dájúdájú gbogbo wọn rò pé mo ṣe èèyàn, ẹran ara mi sì kàn. Ṣé mọ̀? Àbá ẹ mọ bí ẹran ara yín ṣe máa ń wú sókè, ó kàn dàbí. Ó kàn dá gan ni. Ó kàn dá lára gidi ni o. Kí n sì má parọ́. Ṣé ẹ mọ̀ Ọlọ́run máa ń bá yín sọ̀rọ̀ lẹ́ẹ̀kọ̀ọ̀kan? Ẹ̀yin mélòó lẹ mọ̀ yẹn? Pé Ọlọ́run máa ń bá yín sọ̀rọ̀ pẹ̀lú ohùn tútù kékeré yẹn. Mo sì gbọ́ kedere nínú ọkàn mi wípé mo lérò pé o gbádùn ìyẹn torí pé gbogbo nǹkan tó máa rí gbà nìyẹn o. Torí náà, a lè ṣe àwọn nǹkan rere. Ṣùgbọ́n tí a bá ṣe wọ́n kí àwọn èèyàn bá lè rí wa tàbí kí wọ́n lè ṣe àkíyèsí wa tàbí kí wọ́n lè fẹ́ràn wa nígbà náà, ìyẹn ò kì í ṣe ṣíṣe láti inú ọkàn pípé. Nígbà tí ẹ bá ṣe nǹkan tó dára, ẹnìkan lè rí yín, ṣùgbọ́n kò yẹ kí ìyẹn jẹ́ ìdí tí ẹ fi ń ṣe é. Hallelujah o. Ẹ̀yin mélòó lẹ mọ̀ pé ẹran ara fẹ́ràn ṣe kárí mi? Ẹran ara nífẹ̀ẹ́ àtẹ́wọ́. Ah! Mo máa ń rí àtẹ́wọ́ púpọ̀ gbà nílé ayé mi, ẹran ara mi sì nífẹ̀ẹ́ rẹ̀. Lẹ́yìn náà màá ní láti lọ sí ilé kí n sì gbìyànjú láti fi àdúrà gbé kúrò lára mi iṣẹ́ mọ̀. Ọlọ́run á mọ̀ wípé mi ò dáa rárá tó bí àwọn ènìyàn ṣe rò nípa mi. Ó dá Mátíù orí 23 ẹsẹ̀ 1 dé 4. Jésù bá sọ fún àwọn ènìyàn àti àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ pé àwọn amòfin àti àwọn Farisí ni olùtúmọ̀ òfin Mósè. Nítorí náà ohun gbogbo tí wọ́n bá sọ fún yín ni kí ẹ ṣe, ṣùgbọ́n ẹ má ṣe tẹ̀lé ìwà wọn. Nítorí ọ̀tọ̀ ni ohun tí wọn ó sọ, ọ̀tọ̀ ni ohun tí wọn ó ṣe. Wọ́n á di ẹrù wíwo tó le láti gbé, wọ́n á gbé ka àwọn ènìyàn lórí. Bẹ́ẹ̀ ni àwọn fúnra wọn kò sì jẹ́ fi ọwọ́ wọn kan ẹrù náà. Wọ́n ń ṣe gbogbo nǹkan kí àwọn èèyàn bá lè rí wọn. Torí náà, ní tòótọ́ Ọlọ́run ò kàn fẹ́ràn ẹ̀mí tí ẹ̀sìn yẹn rárá tó lè wọnú àwọn ènìyàn, tó máa ń jẹ́ kí wọ́n hùwà bí ẹni pé wọ́n rò pé àwọn dára ju gbogbo àwọn ẹlòmíràn lọ, kí wọ́n máa ṣe ìdájọ́ kí wọ́n sì máa rí sí ni. Ṣùgbọ́n wọn ò ní gbé ìka kan sókè láti ran ẹnikẹ́ni lọ́wọ́ nígbà tí wọ́n bá ní àìní kan lóòótọ́ nínú ayé wọn. Àmín. Mátíù orí 17 ẹsẹ̀ 25 dé 28. Ẹ gbé ẹ̀yin amòfin àti ẹ̀yin Farisí, ẹ̀yin aláṣehàn, alágàbàgebè. Báyìí ṣé ẹ mọ̀, Jésù ò kàn ṣáà wà fún eré àti àwàdà nìkan. Ẹ gbé ẹ̀yin amòfin àti ẹ̀yin Farisí, ẹ̀yin aláṣehàn, alágàbàgebè, ẹ̀ ń fọ́ òde ife àtòde àwo oúnjẹ. Nígbà tí inú wọn kún fún àwọn ohun tí ẹ fi ìwà olè àti ìwà ìmọ̀tara ẹni nìkan jágbà. Ìwà afọ́jú Farisí, kọ́kọ́ fọ inú ife náà òde, ìyẹn ọkàn. Kọ́kọ́ fọ inú ife náà àti àwo oúnjẹ, nígbà náà òde rẹ̀ náà yóò sì mọ́. Ẹ wò ó, nǹkan tó ń sọ fún wa ni wípé tí a bá ní ọkàn tó tọ̀nà, nígbà náà ó máa farahàn ní ìta níbí yìí. A ní láti ṣiṣẹ́ lórí ipò ọkàn wa. Lẹ́yìn náà, àwọn iṣẹ́ rere pẹ̀lú èròǹgbà rere máa tẹ̀lé ipò ọkàn rere yẹn. Báyìí, ṣé mo kàn lè sọ síta fún ìwọ̀n rere wípé níní ìpàdé pẹ̀lú ara yín lẹ́ẹ̀mélòó kan ní ọ̀sẹ̀ jẹ́ àbá tó dára? Ẹ dàbí. Ẹ ní ìpàdé pẹ̀lú ara yín kí ẹ sì ní kí Ọlọ́run tan ìmọ́lẹ̀ rẹ̀ sínú ọkàn yín láti fi hàn yín ohunkóhun tí ẹ bá ní ní ibẹ̀ tí kò yẹ kó wà níbẹ̀. Ẹ sì gbà mí gbọ́, inú ẹ̀ máa dùn láti ṣe. Kò sì kí ń ṣe lábẹ́ ìdálẹ́bi, ṣùgbọ́n kí a bá lè sọ pé Ọlọ́run jẹ́ ká jọ ṣiṣẹ́ pọ̀ nígbà náà láti ṣe eléyìí dáadáa. Torí mi ò fẹ́ dìrọ̀ mọ́ ìkorò yìí, mi ò fẹ́ máa bínú sí ẹnikẹ́ni, mi ò fẹ́ máa jowú, mi ò fẹ́ rí báyẹn. Ìyẹn ni níní ọkàn rere. Mi ò fẹ́ rí báyìí, yí mi padà Ọlọ́run, yí mi padà, mi ò fẹ́ rí báyìí. Kì í ṣe ṣíṣe àwáwí fún ìwà burúkú náà, ṣùgbọ́n sísọ pé mi ò fẹ́ rí báyìí. Ẹsẹ̀ 27, ẹ gbé ẹ̀yin amòfin àti ẹ̀yin Farisí, ẹ̀yin aláṣehàn wọ̀nyí, alágàbàgebè. Ẹ dàbí àwọn ibojì tí a kùn ní funfun, tí ó dùn wò lóde, ṣùgbọ́n inú wọn kún fún egungun, òkú àtoríṣiríṣi nǹkan ẹ̀gbin. Torí náà tí ẹ bá rò pé mò ń fọwọ́ líle mú yín lẹ́ẹ̀kọ̀ọ̀kan, ó ṣeéṣe pé mo sì dára díẹ̀ ju bí Jésù ṣe jẹ́ lọ, pàápàá jùlọ pẹ̀lú díẹ̀ nínú àwọn ẹ̀gbin tó ń lọ nínú ayé lónìí. Àmín. A ò sì kàn nílò gbogbo àwọn fùkẹ̀fùkẹ̀ wọ̀nyí nínú ìwàásù wa. A nílò kí àwọn ènìyàn sọ pé Jésù ń padà bọ̀ láìpẹ́, a sì ní láti gbáradì nígbà tí ó bá dé. Àmín. Ẹ sì jẹ́ kí n sọ fún yín, eléyìí ò kí ń ṣe àkókò nínú ìwé òǹkà ọjọ́ ti Ọlọ́run láti máa fà sẹ́yìn. Eléyìí jẹ́ àkókò láti dúró gbọ̀ngbọ̀n, ká mọ nǹkan tí ọ̀rọ̀ Ọlọ́run sọ, kí á sì kún fún ẹ̀mí mímọ́, kí ó bàa lè fún wa ní ipá láti lè dàbí Kristi nínú ìwà yín, nítorí pé gbogbo àgbáyé ń wá Jésù, wọn ò sì ní rí àyàfi nípasẹ̀ wa. Olúwa ń bọ̀ láìpẹ́. Àmín. Ẹ báwo lo ṣe mọ̀? Ẹ nítorí pé Bíbélì ló sọ bẹ́ẹ̀. Ẹ gbogbo èèyàn ló máa ń sọ bẹ́ẹ̀ ní gbogbo ìran, òótọ́ lẹ sọ. Wọ́n máa ń sọ bẹ́ẹ̀, Pọ́ọ̀lù náà sọ bẹ́ẹ̀ ní ìgbà ayé tirẹ̀. Ṣùgbọ́n mo rí pé tí ó bá rò pé ó ń bọ̀ láìpẹ́, àwa súnmọ́ ní ìsìn ju ti ìgbà yẹn lọ. Nítorí náà, mi ò mọ bó ṣe súnmọ́ sí, ṣùgbọ́n mo mọ̀ wípé mo fẹ́ múra sílẹ̀, mi ò fẹ́ dàbí àwọn wúńdíá òmùgọ̀ márùn-ún wọ̀nyẹn tí wọ́n rẹjú díẹ̀ tí wọn ò sì ṣe nǹkan kan díẹ̀ sí láti gbáradì. Nígbà náà, nígbà tí ọkọ ìyàwó dé, wọ́n já wọn sílẹ̀ nítorí pé wọ́n bẹ̀rẹ̀ sí ní gbìyànjú láti gbáradì lẹ́yìn tó dé ibẹ̀ tán. Ìgbà yẹn ò sì ní jẹ́ àkókò láti gbáradì. Àkókò ìgbáradì ní ìsinsìnyí. Ẹ wà níbí nínú àsìkò ìgbáradì. Eléyìí ni ìgbáradì fún ìpadàbọ̀ Jésù. Àmín. A máa ṣiṣẹ́ lórí àwọn ọkàn wa. Ẹ ṣọ́ra pẹ̀lú èrò ọkàn yín. Pẹ̀lú gbogbo ìṣọ́ra ju gbogbo bí ẹ ṣe ń ṣọ́ra lọ. Nítorí èrò ọkàn ní orísun ìyè, ìwé Òwe orí 4 ẹsẹ̀ 33. Ṣọ́ra pẹ̀lú èrò ọkàn rẹ. Ọlọ́run ló sọ fún wa pé ká ṣe ìyẹn. Pẹ̀lú gbogbo ìṣọ́ra àti ju gbogbo bí ẹ ṣe ń ṣọ́ra lọ. Nítorí èrò ọkàn ní orísun ìyè. Tí a bá máa ṣe àwọn nǹkan wọ̀nyí pẹ̀lú ìrànlọ́wọ́ àti ìtọ́sọ́nà ti Ẹ̀mí Mímọ́, Ọlọ́run lè fi ara rẹ̀ hàn pẹ̀lú agbára nínú yín. Ṣé kìí sì ṣe nǹkan tá a fẹ́ nìyẹn? Torí náà ẹ ní láti fi Ọlọ́run ṣe àkọ́kọ́ ní gbogbo ìgbà, kókó àkọ́kọ́ nìyẹn. Ẹlẹ́ẹ̀kejì, ẹni tí ó bá ní ọkàn pípé máa ń sábà dàgbà sí i nínú ẹ̀mí ni. Wọ́n máa ń sábà dàgbà sí i. A ò tí ì dé ibẹ̀, ṣùgbọ́n a wà lójú ọ̀nà wa. Òótọ́ nìyẹn. Mo wà dáadáa, mo sì wà ní ọ̀nà mi, mi ò sí níbi tó yẹ kí n wà, ṣùgbọ́n Ọlọ́run ṣeun pé mi ò sí níbi tí mo wà tẹ́lẹ̀. Hallelujah o. Ìyẹn sì fún mi ní ìrètí. Báyìí Mátíù orí 5 ẹsẹ̀ 48 sọ pé nítorí náà ẹ gbọ́dọ̀ jẹ́ pípé nínú ìdàgbàsókè yín sínú ìbàlágà nínú ìwà bí Ọlọ́run nínú ọkàn àti ìhùwàsí. Torí náà, jíjẹ́ pípé túmọ̀ sí láti máa dàgbà nínú ìwà bí Ọlọ́run àti dídàbí Kristi. Mo nífẹ̀ẹ́ ìyẹn. Ẹ̀yin mélòó lẹ fẹ́ dàgbà? Dájúdájú ẹ fẹ́, bí bẹ́ẹ̀ kọ́ ẹ ò ní wà níbí lálẹ́ yìí. Àmín. Tàbí ohunkóhun tí ẹ bá bá wá tí ẹ ò bá fẹ́ dàgbà, ó ṣeéṣe kí ẹ ti kúrò báyìí torí mo kàn wà fún ìdàgbàsókè ni o. Ṣé ẹ gbọ́ mi? Ẹ fi sọ́kàn wípé ipò ọkàn yín ṣe pàtàkì gidi gan ni. Níní ọkàn pípé kò túmọ̀ sí wípé ìwà wa jẹ́ pípé. Atọ́ka tí ọkàn pípé tó dára ni ìfẹ́ inú láti dàgbà nínú ẹ̀mí. Nígbà tí ẹ bá ṣe ìyẹn, ẹ lè retí kí Ọlọ́run fi ara rẹ̀ hàn gidi nínú yín pẹ̀lú agbára. Àwọn ọ̀rẹ́ àti alábàáṣiṣẹ́pọ̀ ìjọ Joyce Meyer ló ṣe onígbọ̀wọ́ ètò tí a ṣẹ̀ṣẹ̀ ṣe tán yìí.